Hello, mọ́mì mi. Ìjọ kan tí daddy sẹ́yìn, bó o lẹ̀ sì ṣe? Ah. Ojú òpó yìí ó dà wá láàmú díẹ̀. Kò jẹ́ ká rìn gerege bó ti yẹ ká rìn. Alájọbí lètò. Báwo nìdílé wo ṣe dúró re ohun tá a wà fún nù? Ẹ jẹ́ á ronú sọ̀rọ̀ ara wa, ilé wa gba àtúntò. Kò sọ pé ká má máa ṣẹra wa, ṣùgbọ́n ẹ jẹ́ á máa finú hanra wa díẹ̀díẹ̀ díẹ̀. Dalẹ̀ ìyàwó rẹ, má dalẹ̀ ọkọ rẹ. Bàbá ń lọ Kánò, ẹ má dágbére Ṣàpọ́n o. Níbo lọkọ yín wà? Ó lọ sí Kánò. Níbo nìyàwó yín wà? Ó lọ Ìbàdàn. Ká sì bá a níbẹ̀. Ẹ jẹ́ á fìfẹ́ hanra wa. Ẹ jẹ́ á lòfẹ́ lápapọ̀. Ẹ jẹ́ á ronú wípé ìtọ́ láwọn ń fẹ́ ni pé àtọkọ àti ẹnìkan tiẹ̀ ń sọ̀rọ̀ kan. Wọ́n ní ìgbéyàwó kì í ṣe tipátipá. Ẹnìkan wá ń dáhùn wípé nígbà tẹ ní ìgbéyàwó kì í ṣe tipátipá, ó ní sọkùnrin ò ní níyàwó ni àbọ́kọ ò ní níyàwó, obìnrin ò ní fẹ́ ọkọ. Ó ní obìnrin tí ó bá ní ọkọ tí ò ládé orí, kí ló lè ṣẹlẹ̀ sí láwùjọ? Kí sì ni ọkùnrin tí ó bá fàyà sábẹ́ ọ̀dẹ̀dẹ̀, kí ló lè ṣẹlẹ̀? Ẹ má jẹ́ á tanra wa jẹ. Tá a bá ń sọ nípa tipátipá, ọ̀tọ̀. Tá a bá ń sọ nípa ọ̀ranyàn, ọ̀tọ̀. Ọ̀ranyàn àti tipátipá ó yàtọ̀. Ohun tipátipá lohun tá a fagbára ṣe, ní tí àti ìtò ṣe tá a ṣe ní tipátipá. Ṣùgbọ́n àṣẹ Ọlọ́run ni pé ọ̀ranyàn fún fọkùnrin o, ọ̀ranyàn ní fóbìnrin o láti ní adé lórí, ọ̀ranyàn ní fún ọkùnrin láti níyàwó lábẹ́ ọ̀dẹ̀dẹ̀. Sẹ̀rí pé yàtọ̀. Dandan ni kó o níyàwó, dandan ni kó o fẹ́ ọkọ. Dandan àti ọ̀ranyàn wọ́n ń kọ̀wọ́ rìn ní ìfọ̀rọ̀gbé ọ̀rọ̀ ni nínú èdè Yorùbá. Gbólóhùn kan náà ni wọ́n jọ ń sọ. Ohun tá a fi pè wọ́n ló yàtọ̀ síra wọn. A gbọ́dọ̀ lọ́kọ, a sì gbọ́dọ̀ níyàwó. Ẹni tí ò bá lọ́kọ kò bí ìgbà tí èèyàn ráyé wá ni, bí ìgbà tí èèyàn pàdánù ayé ni. Téèyàn bá níyàwó, ọkùnrin tí ò bá níyàwó, bí ìgbà tó pàdánù dúníyàn yìí ni. Mo ń bọ̀, káàbà jẹ gbèsè, ẹ jẹ́ ń dókè lọ́hùn náà.